Dr. Muhammad Juma Adam Abdullahi Al-Ilory.
Adamallahu hayatahu wa
Àti ọ̀rọ̀ Sheikh Ahmadu Labib Al-Abuhaji, ìjọba oh, ìjọba hukuma. Ọlọ́run kò fẹ́rí jìn Zamilu wa kan ní Jami'atul Mulkuro, ọmọ Kaduna ni òun là ń pè ní hukuma, ìjọba òun là kọ́ ń pè ní Hausa ni. Ọlọ́run jẹ́ mi afa Ahmadu Labib náà gùn.
Àmín.
Ọ̀rọ̀ méjèèjì ni pé afa Abdulrasaq, Àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní wọ́n tàkà bihaisu fi ayún mustaqibihu.
Hayyakumullah.
Wọ́n ní ọ sọ̀rọ̀ níbi tó jẹ́ pé kọ́ ọ̀dọ̀ yàyà yọ kábùkù bọ̀ sídákẹ́tà pé níbi tí dákẹ́ rẹ̀ yóò wúlò.
Allah.
Ntí ọlọ́wọ́n padà bìyànjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, anabi sọ.
Sallallahu alayhi wa sallam.
Àwọn olórin Lárúbáwá tu ipe ní nkatamtal uluma unsita hatta la tura ghayra jahilin wa balidin thumma ulijimta fil qiyamati naran watalahabta fil adhabi shadidi. Ìmọ̀tọ́lá ń fọ gbogbo ọmọtọ́ ọmọ ìmọ̀ pọ̀, ká tó fáànù ṣe ìmọ̀ ni, ká ọ̀pẹ́rẹ́tì kìíní yìí mà ni, ká àwọn fìlà yìí mà ni, ká ránṣọ ìmọ̀ ni, ìmọ̀ pọ̀. Tó o bá fi ìmọ̀ tọ́lọ̀ ń fi mọ́ tó fi pamọ́, àwa gbé ìmọ̀ Lárúbáwá àbí ẹ̀rí kan ọmọ ọwọ́ fi pamọ́, wọ́n padà gbọ́ lágbè rẹ̀, wọ́n wá padà nírí ọsìn kankan ọ̀dẹ̀ àtàlẹ́ ìmọ̀ kan tó bá di jọ́ gbé ní àlùkìyámà ọwọ́ àná náà ni. Fọlẹ́ ìyá billah.
Àmín.
Òun ló fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
Ó dà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yẹn àti wá gé, ọ̀rọ̀ yẹn ò tún ní pọ̀ mọ́. Ṣé wàá Abdulrasaq Asauti?
Hayyakumullah.
Nígbà tá a bá sebẹ̀, tá a kó gbogbo èròjà ọbẹ̀ sí, ata, tòmátò, tàtàṣé, àlùbọ́sà, magi, Iyọ̀, ó ti pé.
Maggi, iyọ̀.
Ìwọ́n tún á lọ fẹ́ tún ọbẹ̀ sẹ̀sẹ̀ pé ọbẹ̀ bẹ̀ jẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ti wá dìde, wọn ti ṣe mubadara dáadáa.
Allah.
Kọ́lọ́nkọ́ bá san wọ́n lẹ́san.
Àmín.
Látòrí àfàwà alimami Kanda, ọlọ́mọba àgbàlagbà dáadáa, ẹni dáadáa, àfà dáadáa, wọ́n dìde sọ̀rọ̀ yìí tí mo gbọ́ lẹ́yìn ìgbà tí àwa ti fẹ́ jókòó yìí.
Allah.
Àfàwà Abdulfatai ọjà tuntun, alimam, àwọn náà dìde sọ̀rọ̀ yìí.
Allah.
Àfàwà ọmọ alibarika Sọlágbẹrú, àwọn náà dìde, àfà Tajudeen, wọ́n dìde sọ̀rọ̀ yìí tí wọ́n ti ẹ̀ ní àwọn àdìwárùn láàmìà àbí malimusa tí wọ́n ti ṣe pé ìgbìyànjú wọn lérí pé ká pa náà wàhálà wọ́n rí pa.
Sọlágbẹrú. Allah. Allah. Masha Allah. Alhamdulillah.
Nígbà tí mo ti wá gbọ́ bẹ́ẹ̀, tọ́lọ́ ni kò dé ti gbọ́ mi, ah, wọ́n ní nǹkan tó ń ṣe dáa, àmọ́ táwọn náà fẹ́ sọ kìí ṣe tí ọ̀dà.
Masha Allah.
Ntọ́ da náà ní tá a fẹ́ sọ. Gbogbo àwọn tó dìde yìí, a dúpẹ́ fún wa.
Adúpẹ́.
Kọ́lọ́ ń kọ́ bá wa dúpẹ́ fún wa.
Àmín ya Allah.
Kọ́lọ́ ń jẹ́rù wọn pọ̀ ní àwùjọ mùsùlùmí.
Àmín. Àmín.
Ìpọ̀ láwùjọ mùsùlùmí ni ó tún mùsùlùmí ṣe. Mo ní Ìmáàmù Ali sọ̀rọ̀ kan, Ìmáàmù Ali ní dọ́kọ̀ ti dúníyà alal-mutabagidina. Ó ní ayé fún pínpín máa gbogbo àwọn tí wọ́n ń bínú ara wọn. Ẹ wọ̀rọ̀ Nàìjíríà, èmi jà ìwọ ojú mi, eléyìí ṣe eléyìí àgbà fúnra wa. Ẹ wo bí tọ́ bá dé, ẹ gbogbo nǹkan ṣe wọ́n. Dọ́kọ̀ ti dúníyà alal-mutabagidina, ayé fún pínpín máa gbogbo àwọn tí wọ́n ń bínú ara wọn ni. Ọlọ́run wa ní kí àwọn kan dìde láti adúpẹ́ fún yín, Ọlọ́run bá adúpẹ́ fún yín.
Àmín.
Ọlá tànàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí ẹ sì bá sọ náà tọgbà, akí àwọn náà kú oríire.
Anakumullah.
Akí wọn kú oríire o.
Kí wọ́n kú oríire.
Àfọ onímọ̀ kọ́ ma ó ní fàyàmà fazal mọ̀tẹ́kì wàríbi abudin kọ̀dí uki su ali isabi mọ̀bíkì wàhálà yọmọ lifasa ẹ̀. Ó ní fàyàmà fazal mọ̀tẹ́kì, ẹ wá bá ń wèrè ẹrú kan tí wọ́n sọ pé má jà mọ́ ìjọ ọ̀dà, ṣe sùúrù, tó sì gbà,
Allah.
tó sì gbà, tó sì bẹ̀rù yà tí dé etí kégbé bá ní fàyà kàsára màmbága. Ẹ wá bá ń wo òfò pẹ̀lú ní nígbà ni àdá gbogbo ẹ̀rú ni àbáwọn tí wọ́n ti ẹjẹ́ àdàrú ẹ bá gbogbo ẹ̀jẹ̀ ni. Fàyà kàsára màmbága wàmátà àdá wàtọ́gà wàṣọ́bà nìránà wàgá lè má tẹ àmì àwọn má tì máì. Iná ọ̀tẹ̀ ní dálẹ̀ káàkiri, ètè ní dá gbogbo ntí ọ̀dà láyé lẹ́bàá mẹ́, kò sí nítorí ní jọ́sẹ̀ o, torí ntọ́ fẹ́ jẹ àti tí ìran kan ni. Ọlọ́mọṣẹ́ abẹ́ mọ̀ṣẹ́ aláríjẹ́ nù dàrú.
Àmín. Allahumma àmín.
Tí ó bá bàjẹ́, Ọlọ́run kó ṣàánú ẹnìkan. Ó ní bọ́rọ̀ Nàìjíríà ṣe rí ìlú dùn máwùn, orúkọ má tó yìí ní ọ̀dà, ó ń tọ́ bá tó àwọn ò ní rí nǹkan kan jẹ mọ́. Ó ní bó ṣe ń dàrú, kò sí tí ò ṣe yanjú Nàìjíríà. Bó pààyàn yìí ó lọ, bó ṣe kinní kan ó ṣe, bó ṣe gbá kan ṣé yìí ń da àníyàn búnú. Ọlọ́mọ fìyà sínú ẹ̀.
Àmín.
Àfáà wa Sheikh Labib, kí n kọ́kọ́ gbé látọ̀dọ̀ àfáà yẹn náà.
Àbájẹ.
Abuhaji, èyí tún ṣe wáàsí fóníkéwú fẹ́ni tó ma kéwú, àfáà ni àfáà Amadu Labib. Bàtàkìr lọ́lọ́run wí.
Bẹ́ẹ̀ni.
Inna dhikra tanfa'u al-mu'min.
Ìrántí tẹ̀síkìrù ni wọ́n máa jẹ́ fún gbogbo ẹni tó bá ti máa kéwú tẹ́ ẹ bá sọ, yóò sì ṣàǹfààní fún gbogbo mùmínì.
Anakum Allah.
Gbogbo ìjọ tá a bá ń jà láyé àti àfàwà jùmọ̀, ká má jàjà kan tí wọ́n ń pè ní, wọ́n ń pè kíní kan ní alhakidu asọ́fuwi.
Al-hiqdu as-safwi.
Ee, alhakidu sọ́fuwi.
Hayyakum Allah.
Tí ẹ̀ máa ń bá yẹn jà pé mo fẹ́ kó bàjẹ́ fún yányán, ń pa ń sì pa sàárè rẹ̀.
Allah.
Ó dùn mí pé tíra yẹn jìnnà nulẹ̀, ibi tíra tí wọ́n ti lò ó bẹ́ẹ̀, gúgù rẹ̀ kò ní tètè rí, torí mo ti lè rí gọ́gùn yìí rí. Mo ṣe wàhálà gan kí n tó rí. Nígbà tí wọ́n pa Saddam Hussein tán, wọ́n hangi ẹ̀, wọ́n hangi àbúrò rẹ̀ náà, Barzanu Tẹkiriti, wọ́n hangi òun náà.
Anakum Allah.
Nígbà tí wọ́n hangi òun náà, wọ́n wá torí pé àwọn ahẹ́ tiẹ̀, wọ́n wá gé, wọ́n mú, nígbà tí wọ́n hangi ẹ̀ tán tó kú, wọ́n wá mú ọ̀bẹ, wọ́n fi gé ọrùn rẹ̀ kúò, wọ́n gé erí kúò níbi ara rẹ̀, wọ́n wá gbé ẹnìkan ní hekidu sọfún wíìnì.
Safwi ni.
Ẹ ti pa àtẹkọ́sá máa tún kún kankan fún maláyé. Ẹ má jẹ́ ká máa jàjà alhakidu sọfúwì, ó lágbára jù kọjá ká máa rántí àná. Afa Labib, èmi máa wọn túrú afa Juma Adam.
Allah.
Àṣepọ̀ wọn wá dán púpọ̀ la wọn fi wá bá afa Juma gbàǹkan lọ́dọ̀ mi yá. Afa Juma ara wọn sí wọn, wọn lá màánà lọ́dọ̀ mi kékeré, wọn á tọrọ nǹkan o, torí kí n tún dá yanjú.
Ọ̀dà báwọn. Anakum
Wọn ní àmánà tí wọn kó sí mi lọ́wọ́ ńgbà tí wọn wà ní Saudi Arabia.
Allah.
Èmi wá dé, bóyá wọn bí sí ah ẹni táwọn trọ́ọ̀sì ní afa Labibu ní kọ́ wá bá wọn gbà.
Gbà. Allah.
Afa Labibu sì wá àsàpọ́nlé wọn, àwọn náà sàpọ́nlé wa. Mo wá ní mo fẹ́ sìn wọn, afa Labibu náà kí n dákun kí n padà ọ̀dà. Gbogbo ẹ̀yin ọmọ tẹ wà lọ́dọ̀ mi, ẹ bá ń sin afa Labibu délé, ẹ sì gbé wọn délé pẹ̀lú mọ́tò.
Allah.
Àánú wọn náà, Ádámù wà nù wọn jọ náà lọ́hùn. Wọn délé, àwọn náà jádámù lọ, wọn wo láwà ni, wọn wé láwà ní fádámù pé ó ti dà fá àgbà ni.
Allah.
Olóko àfa àlágége tó alákọ̀ yìí, ó dára púpọ̀, ó sì dùn púpọ̀. Tó bí eré àti ọ̀run náà máa jà, bí ahọ́n àtẹnu náà máa jà, tèmi wá ń pè pé kò wá yẹ kọ́rọ̀ òde kó débi pé àwa tá a bẹ̀rẹ̀ tí èsì ní Facebook láti bẹ̀rẹ̀ ọ̀rẹ́, a ṣe wá gbéjà lórí Facebook tí gbogbo ayé ọ̀ma gbọ́.
Allah.
Mo mistake ẹ̀ńtọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Facebook tí ń kọ́kọ́ sọ̀rọ̀ kódà ọ̀rẹ́ wọ́n lọ́rẹ́ ìjà àbí bò ní wọ́n ti ẹ̀ ṣe wí, wọ́n á máa bínú síra wọn ni.
Anakum Allah.
Ìjà ni pé a ní kọ́ńtì ọba dà máa sọ tí ọ̀dà ń para wa káàkiri. Èèyàn lè bínú síra ẹni, kò sí ahọ́n àtẹnu náà máa ń jà.
Masha Allah.
Àmọ́ kọ́ máa dérí Facebook.
Allah.
Lèmi fi sọ pé afáàlà bíbọ̀ àfáà ni wọ́n máa kéwù, gbogbo nǹkan àlùkù náà máa pọ̀ máa kéwù, tí máa ń sọ̀rọ̀ ẹ̀ máa pọ̀ máa kéwù. Kò sí lóògbó kankan, Ọlọ́run fún lóògbó lé wọn náà tóun náà ń lò ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò nídìí ká ṣe fùjúrù fil khusuma.
Allah.
Tó ọjẹ́ ti afáàlà bíbù nù, onímọ̀ ni.
Allah.
Afáà wa Juma Adam, ẹ̀rí tí mo lẹ́mi náà gbọ́dọ̀ jẹ́ tí mo fẹ́ da kẹ́kẹ́ ẹ́, Ọlọ́run ó bí mi lélẹ́yìí. Nígbà tá afáà Juma Adam parí ní Egypt ní 2006, afáà Jimmy mi mo lọ pàdé wọn ní mọ̀tọ́rù Malik Abdulaziz Adauli, tá à ń pè ní mọ̀tọ́rù Dákhili. Mọ̀tọ́rù méjì ni wọ́n ní Saudi: mọ̀tọ́rù Khariji ń bẹ, mọ̀tọ́rù Malik Abdulaziz Al-Khariji, sọ́látùl Kharijiya, mọ̀tọ́rù Malik Abdulaziz Adauli, sọ́látù Dakhiliya.
Anakum Allah.
Méjèèjì ló wà, torí tarmac Saudi ló tóbi jù ní largest tarmac in the world.
Masha Allah.
Madinatul Hujjaj airport, méjèèjì gbogbo ẹja síra wọn ni.
Masha Allah.
Ẹ dákun, àti ẹ lọbẹ wọn kàn fi mo wá lọ pàdé afa Juma níjọ náà.
Allah.
Bá afa Juma ṣe wá land tó jáde ní sọ́ọ̀là istikbal arrival hall, àjọ lè márùn n tẹ ní lọ sí mi tẹ ẹrẹ níjọ náà pé kí ni mo ní ẹ lọ sí, wọn ní sáádà mi ni.
Allahu Akbar.
Abá ṣàdúrà sí wọn níbo láti rí fóònù.
Ẹ fi pè.
Mo ní after Adégbòrò, Adégbòrò, wọn bá pe èmi àbàbà wo, èmi àwọn ọba lọrin sọ pé àgbọ̀dọ̀ pé èmi àkàmọ́ ṣe ṣéwù ṣéwù wàláwù.
Wallahu ya'asimuka.
Èmi rọ adúró sẹ́gbẹ̀ẹ́ kan gẹ́gẹ́ bíi pé gbogbo ọmọ Sheikh Adamu làáfà mi.
Allah.
Mo ká ọwọ́ sẹ́yìn, mo dúró sẹ́yìn ni wọn náà ni ẹ̀ súnmọ́ wọn, mo kàn gbọ́ súnmọ́ wòlé amir tọ́ àti paríkọ́lá, mo ti wà ń Saudi báyìí.
Allahu Akbar.
Láàrin èmi àtọlọ́hun.
Allahu Akbar.
Nígbà tí mo gbọ́ mi náà, afáàjímọ̀ ò ní bú bí òun ṣe bú ní ọba 2002, ọ̀dọ̀ mi ń yà yín náà ni, wàláhì mi gbàgbé.
Allahu.
Èsì ní kúrọ́. Àfáàjímọ̀ ni mo fẹ́ lọ dágbére máa bọ̀ ọba lọ ní pé ń lọ Cairo. Wọ́n sì ní wọ́n tún darí sọ́dọ̀ mi, wọ́n fáwọn ní dọ́là àti guinea brocade.
Allahu Allahu Akbar. Tí bàbá ọba lọrin fún wọn.
Àfa ní kémi náà mú nínú dọ́là náà, bóyá $500, bóyá $1,000. Ìyìn màmúná èmi ò fún yín lówó mọ́, ìyẹn tó máa ẹ tọ́jú owó yẹn rí ló ń Cairo.
Allah.
Tọ́ ọ̀tán sẹ́mà ẹ̀ ń tọ́ sọ irú eléyìí mọ̀ mọ́ kí n má wàá wí, kí n má wàá wí irú eléyìí.
Wallahi.
Sẹ́ni pé ń jẹ̀bi Ọlọ́run. Àwọn màwákìfù tí mo mọ̀ pé àfa dúró tọ́ dànù. Ìjà wa lè dé káwa náà máa ń tí a bá ń ké àtàfà làbíbu o àti àfa àjẹmọ́ ẹ má àlìfùjúrù fil khusuma náà mina nifaq lọ́dọ̀ àwọn sẹ̀ríà.
Ayyakum bẹ́ẹ̀ ni.
Ìjáde nìsín ní wọ́n á mọ̀ pé àṣà ò tí ò ṣe kí wọ́n á máa lọ ra Àràbù láti fẹ́ blackmail. Ẹ̀dá kan ẹja jìnnà sí. Ẹ̀yin méjèèjì lẹ fọ́ọ̀lù síbẹ̀ kò dé dáa.
Anakumullah.
Ẹ sì má bà ń táwọn àgbàlagbà tó kalẹ̀ dáadáa jẹ́. Tí ó bá sọ̀rọ̀ àwọn afáfátá yìí ọjà tuntun yìí, tí ó sọ̀rọ̀ àwọn àlùbáríkà yìí, tí ó sọ̀rọ̀ àwọn afá kanda ìkìlá máa wí babalágbàjì inú àfa àti ṣé Ádámù respect ni wọn.
Allah.
Ṣé Ádámù wọn bá babalágbàjì, àfa sàkà gbójì tún sọ̀rọ̀ yìí fún mi, Ọlọ́run kó kẹ́ wọn.
Àmín.
Wọn ló ní babalágbàjì ẹ dáláwà nílẹ̀ 50 ọdún ní fi ń wòye pẹ̀lú wòlíì yìí ga.
La ilaha.
Ọ̀dáláwà nílẹ̀ gbogbo ayé sì gbà láwà ní.
Allah.
Ọ̀dẹ́ hàálẹ̀ gbogbo ayé sì gbà, ìwọ yìí mo fi ọ́ sa síwájú.
Allah. Rahimahullah.
Ẹ lákẹ́bá Ọlọ́run kó kẹ́ ṣe karam.
Àmín ya Allah.
Àmọ́ bàbá wa Usmanu Diko tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún bàbá alágbàjì ọmọ ya kan náà bá kan náà.
Masha Allah.
Àwọn pẹ̀lú sí Ádámù ni wọ́n rẹ́jù nínú eré tí mo ṣe 1984 tí wọ́n fẹ́ ṣe nǹkan lágége.
Anakum.
Bàbá Diko tètè wá dé pé kò sí fóònù. Èmi ni wọ́n á yàn pé kí n dúró, tí wọ́n bá ti dé kí n máa mú àbọ̀ àǹsùrù lérè nílé Sheikh Ádámù. Àfa Abdulkarim lọ wa bàbá Diko, èmi mo mú wa lọ ilé Sheikh Ádámù, ibẹ̀ wọ́n sùn. Wọ́n ti tẹ́ bẹ́ẹ̀dì kalẹ̀, wọ́n ti tẹ́ gbogbo ẹ̀ kalẹ̀, àfi gbẹ́rù wọn wọlé ńjọ́ náà. Òfin wa dijọ́ kejì, wọ́n tẹ̀lé bàbá wa nù ọgbà, afẹ́ fi dìplọ́mù lélẹ̀. Bàbá ní bàbá Diko ni kò fi blọ́ọ̀kù kan lélẹ̀ ńbẹ ẹgbẹ́ kan. Bàbá Diko wa ni ntọ́lá wínú Alukurani ni wala qad katabna fi zaburi min ba'di dhikri anna al-arda yarithuha ibadi. Ọ̀ àwọn alájà Adama, àwọn ẹrú Ọlọ́run tọ́lọ́ ni yóò jogun lẹ̀ ní wọ́n fi blọ́ọ̀kù kan lélẹ̀, wọ́n ní kí sẹ́ríkì malami náà fi lélẹ̀, dáńlá mi làgége náà fi lélẹ̀. Àṣẹ̀ṣẹ̀ wa bọ́ sínú mọ́sálásí kan tó so ìdí ajá wa ìyá wa Ramata tó fẹ́ àfa Gàmáwí. Bí àbọ̀ tó wà ní wọ́n ṣàdúrà fún àwọn àfa àwọn àti bàbá àwọn, nǹkan mẹ́rin ni wọ́n ń ṣe ń jọ náà. Bàbá òkò yẹn, ẹ wo àlákọ̀ yẹn, ẹ wo tí a bá lágbàjì, ẹ wo tí a bá wa díkò, èwo ni ò tó wò mẹ́? Ẹ jẹ́ a máa ṣe dáadáa o, dáadáa náà jẹ́ tiwa. Ẹ wo àfa yìí, ó ti ra ọ̀la kalẹ̀, àfa Abdulrahim. Mo rí nǹkan kan mọ̀ kàn bí tíra yìí, mo ti ka tíra yìí púpọ̀ tẹ́lẹ̀. Bàbá ń jọ́ tí olóhùn ó ṣe tíra yìí, ṣé ara mo sọ fún pé ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ ńgbà tó ní humatu sakọ́fàtúlẹ̀ àrọ̀bíyà, ta ni humatu yẹn àkọ́kọ́ rẹ̀? Hami sakọ́fà àlàbíyà, Sheikh Tajul Adabi ní kọ́kọ́ sọ̀rọ̀ rẹ̀. Lanatullahi alal kadhibin. Bàbá sọ bẹ́ẹ̀ fún ẹ. Wá wú ọ̀rọ̀ tó tún fi ròyìn Sheikh Kamaludin, ó ní bi ilmihi nadima aktharu limunkirina li shaykhi. Bi ilmihi, pẹ̀lú ma Sheikh Kamal, nadima aktharu limunkirina li. Nígbà táwọn èèyàn rí alájà gbà, àwọn èèyàn wá kábàámọ̀ pé yéé, a sì takò àfa Tajul Adabi, nǹkan lọ́wọ́ sọ Kamali yìí dá. Ẹ dákun, ẹ wọ̀rọ̀ méjèèjì, èwo ni ò tó wò? Nítorí kálukú bá ṣe, ìwọ tó ń dàrú náà ọ̀ lẹ́sàn rẹ̀, ìwọ tó ń sọ nǹkan mi náà ọ̀ lẹ́sàn rẹ̀, àwọn tẹ́lẹ̀ ti lẹ́sàn tiwọn. Olúwa aláàánú jùlọ, ọba tí pẹ̀lú ẹrú kọ́másá pẹ̀lú wa, kó fi wá sínú ẹni tí túnjọ ṣe.
Àmín. Àmín.
Ànábì máa pé ká túnjọ ṣe lọ́dà ló fi ṣàdúrà fún mamu hasan pọ́lọ́hún ó sì ọlẹ́ni tí ó túnjọ méjì ṣe, ọlọ́mọdé a máa da ìjọ méjì rú.
Àmín ya Allah. Àmín.
Kí n parí ẹsẹ̀ lẹ́ẹ̀kẹta, kò yẹ kí n sọ lẹ́ẹ̀kẹta, àmọ́ kò tún dáa náà bákan náà. Ilé Sheikh Ádámù, bí wọ́n bá ní ojú ayé là ń ṣe ń bẹ̀, ọ̀dà afárá kìtà lọ́dọ̀ọ̀rùn rí tí ó sojú ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Ojú ayé náà làkọ̀sá tó dọ̀rùn rí, ojú ayé náà là á máa ṣe. Ìwọ́dọ̀rùn rí tó fi mojú ọ̀run ni, ojú ayé náà ni. Àwa ti sign contract kan fún Sheikh Ádámù.
La ilaha illallah. Rahimahullah.
Bọ́ọ̀mọ Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ o.
Àmín.
Kọ́mọ Sheikh Ádámù kan pa mí bí wọ́n ti pa Afsot, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ o.
Àmín.
Wọn bẹ kọ́lá àmọ́ sọ fún fámìlì mi pé ẹ má gba kìsọ́ọ̀sù kọ́lọ́pàá kankan má mu ẹ̀ ń lọ bá Sheikh Ádámù àjọ wàlìjẹ́ náà ni.
Allah.
Ẹ̀ ní wí nǹkan kan, kò sọmọ Sheikh Ádámù tó lè bú mi. Wọ́n bú àwọn lè márùn, wọ́n bú àwọn lọ́ọ̀tì, bàbá àwọn náà lọ́rán sọ táwọn wọ̀ fún wa.
Allah.
Tẹ́ni tó bá fà ya Sheikh Ádámù ọ̀padà bá wọn rán.
Allah.
Mùdírù ọba wọn rán.
Allah.
Kò sí àkàyé nǹkan kankan.
Masha Allah.
Ọlọ́run bàbá aláàánú jùlọ kó ṣàánú ẹ̀mí ìgbà fún Olúwa ọba aláàánú jùlọ kó má ṣà fún wa.
Àmín ya Allah.
Kó má ṣà fún wa. Báwọn ẹni tí wọ́n fi máa dára ṣé Mustapha Sogololu ni ó ti lọ.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tó ṣe tíra yìí, ọwọ́ la fi dà á.
Allahu Akbar.
Àmọ́ pàápàá rí tíra yìí má. Abdulwahab Chief fọwẹ́wẹ́ ọmọ Saki, òun ni mo rí nírọ̀lẹ́ tí ń kọ́, èmi náà bá jókòó tì.
Allahu Akbar.
Làbájọ ń da ọwọ́.
Ẹ̀kọ́.
Ọwọ́ la fi dà. Ìmọ̀ pàápàá rí tíra yìí, ìmọ̀ ipe àpàdà rí àpàdà rí tíra yìí.
Allahu Akbar. Di tọ́ba jẹ̀dídà báyìí.
Ọlọ́run kọ́mọ́sá kẹsẹ́ Òṣògbòlò.
Àmín ya
Níbi làmà ti kárọ̀ ara mú ń bẹ̀ nígbà tó pọ̀rọ̀ rẹ̀ abá Abdulrasaki bọ́yá ẹ bá ń wo ọba Sògbòlò ló ní mọ̀kọ́dímà.
Tasdir.
Ọwá ní isaman fi dawri albalig alfaal alladhi la'ibahu, ẹ máa gbọ́, alladhi la'ibahu khudamu riwayat alhadith wa dirayatihi.
Alfa'ali. وتسهيلا
وتسهيلا ẹ farabalẹ̀, وتسهيلا للصعوبات التي يلقاها طلاب هذا الفن في آسئ الديار، وأخرجت آسئ الكراسة لتكون شفاء لمن به قلة، ونشرتها ليؤم نفعها الكثرة والكلة، وقد ألفتها معتمدا على الكتب القيمة التي صنفها رجال مختصون في الحديث، وتركوا للأجيال القادمة نبراسا يهتدون به إلى في هذا العلم، وكان سعيه مشكورا. وجمعتها لتكون مقررة على طلاب قسم الإعدادي في المركز التعليمي العربي الإسلامي أجيجي خصوصا، وعلى سائر الطلاب العلمي عموما، راجعا المولى أن يجعل عمل آسى مصباحا يستضيء به طالب علم الحديث من صغير وكبير، وبالله التوفيق وعليه توكلت وإليه أنيب. Abu Ridwan, mo fẹ́ jẹ́ ẹ̀wò mo bá má rí hání.
Ah, kọ́dà bí ó ṣe wà ń bẹ̀ náà lẹ́sìn pé.
Tọ́ Ọlọ́run kọ́ kẹsí oṣù glory.
Àmín ya Allah.
Hifsil kẹsìrì náà ni ó jogún. Tọ́ ọ bá há nǹkan ò lè ní ìbára náà fi ní ọmọ náà fi ní ìyá ni madrasatul ula fọ́ọ̀ma. Tí ìyá ọba mọ̀rọ̀ sọ, ẹ̀rí pọ̀mọ́ náà ní mọ̀rọ̀ sọ. Mo rí àwọn ìyá tí mo pé mo rí eré rẹ̀ bàjẹ́, inú ọmọ náà máa wí sàlbíyà, ọmọ yẹn ló mú bẹ́ẹ̀. Àmọ́ ìyàtọ̀ bá dá láhán ló fi fàtí gbogbo lárúbá fi dá láhán, torí wọ́n dá láhán púpọ̀. Irú nǹkan báyìí àwọn ti fi kalẹ̀, wọ́n ti lọ. Ọlọ́nkọ́ mọ́sá kẹ́ afa Abdulrasaki, ẹ bá ń wọ́rọ́ àtọ́wà ń bẹ́ ẹ wọ́n sẹ́wọ́n sọ̀rọ̀ lórí isaman fi dawri albalik alfaad alẹ́tì làyíbá ọ̀dà gbogbo tí a bá ní ká máa nasaratul balagiya ẹ̀ ní mú tán níbẹ̀. Wọ́n ní wọ́n tasilan lil su'ubat allati yalqaha tulabu asal fan wa akhraju asil kurasa litakuna shifaan liman bihi gulla wa nashartuha liya umma naf'uha al-kathrata wal-qilla sibaq inda ulama al-balaga. Ó tún ṣe ìtìbáṣọ́ wa kana sáyùhù mashkura rahimallahu Sheikh Mustapha Al-Alori. Gbogbo orúkọ kò sí ti jẹ́ kéèyàn ní tíra kọ́ máa ka. Ọlọ́run kò fún wa ní àlàáfíà àti máa ka àti àgbọ́yé ẹ̀ àti gbogbo nta àfa ìkọ́ dáadáa nípa ọ̀rọ̀ Tajul Adabi àti Sheikh Kamaluddin. Tọ́ àwọn tí wọ́n fún aláǹfààní yìí, mo fi jákèmá ẹ̀ ní lọlẹ̀ láyéláyé o. Musa amatọ́ yíbà náà lè tẹ̀yìn náà ṣe ẹ bá wa nà sára níta sọ yìí. Ọlọ́run bá wa lé èṣù, bá wa lé sùjú jìnnà. Àwọn afáwọn méjèèjì bá àwọn tí wọ́n gbìyànjú ti gbìyànjú, ẹ dákun, ẹ gbọ́rọ̀ sí wọn dáadáa, má jẹ́ òsì jàmá. Ká sì kọ́ ṣe Sheikh Adam Abdullahi Al-Alori, ká kọ́ ṣe babalágbàjì. Babalágbàjì gbà púpọ̀ fún àfa rẹ̀. Èmi náà bẹ̀ lọ́hùn pé Ọlọ́run dákun mọ́sà sí mi báyìí. Wọ́n bẹ̀rẹ̀ babalágbà pé ilé kéwù rẹ̀ yóò kọ̀ wó lọ́sọ̀ọ́. Ó ní ẹ̀sọ́ ní sùnmùlátò lè mọ́mìn àkókò àfa mi náà ní ẹ̀sọ́ okò àfa rẹ̀ ni njó ní kí babalágbàjì má ṣẹ́kù. Wọlé àfa àti òní parẹ́, bóònù wọn náà ṣe parẹ́. Ẹ wá wo Sheikh Adam, kí ló kọ nípa Sheikh Tajul Mumin tí jẹ́ àfa babalágbàjì ẹ́n. Ó ní mata Sheikh Tajul Adabi wàtáraka khalifata Zakaria ọmọdá wàtìlímísà Kamala Dini fahuma alladani mir'atani shafafatani in'akasati alayhima suratuhu al-ilmiya wa nafsiyatuhu as-saqafiyya. Gbogbo eléyìí ló tọ́ka máa ní mọ́tì à ń bẹ̀. Olúwa aláàánú jùlọ kó ṣàánú wa. Gbogbo bí sùmùrà bá wà, kò síbi tó dé àyèdè òtí ní ṣẹlẹ̀. Kò tọ́ fún mọ́rìkàsí kọ́ máa dá sọ̀rọ̀ sùmùrà, kọ́ wá dúró sẹ́yìn ẹnìkan kó ló ń gbìjẹ ẹnìkan kọ́ dáa. Kò tọ́ Fún Markasi kí Markasi ní èdè àìyedè pẹ̀lú ẹnìkan, kẹ́nìkan ló ń kún wọn kọ́ máa wá sọ, torí ba nǹkan jẹ́ ni. Ọ̀rọ̀ tí wọ́n bá ti kọ kalẹ̀ máa kùtùbà kọ́ra.
ومن حفظ فر.
Hosni Mubarak, ọlọ́nkọ́kẹ́.
آمين.
Nígbà tí wàhálà ṣẹlẹ̀ ní Egypt, oh no, ní Iraq, Iraq ṣe ìtìláàlì Kuwait ní 1990, ọgbà Kuwait, ó wá fẹ́ dogun. Àwọn Amẹ́ríkà wà ní àwọn help Kuwait, àwọn Europe wà láwọn help ẹ̀. Hosni Mubarak ó wá fi nǹkan 25 fi bẹ Saddam Hussein. Ó ní bismi kulli muqaddasati ala ardina ala arabiyya, bismi islam wa bismi Europa wa allati tajma'una ardan wa dina likay natawahada adiyan wa masira, bismi wadatina wa bismi kulli risala nabila.
Allah.
Wọ́n sá kankana 25. Ọ̀rọ̀ olówó sọ ń gbẹ̀yìn, ó ní walan takuna ummatul arabiyya hiya ummatun ajiza an halli mushkilatiha bí ukuli abunaiya wa kiyadatiha. Èmi náà ń sọ lónìí, walan takuna ummatul markaziya hiya ajiza an halli mushkilatiha bí ukuli abunaiya wa kiyadatiha.
ما شاء الله.
Markasi ò kágara, markasi ò lè kágara pẹ̀lú ìjọ rẹ̀ láti yanjú gbogbo ohun tí máa ń ṣẹlẹ̀ pẹ̀lú làákàyè mùdírù wọn, pẹ̀lú làákàyè àwọn àgbàlagbà tí wọ́n dúró mẹ́, pẹ̀lú làákàyè àwọn nìkọ́bà àtàwọn ọmọ rẹ̀.
Allah. Bẹ́ẹ̀ni.
Torí náà dákun, afẹ́kẹ́ fi wá lọ́rùn kalẹ̀. Kò sí èèyàn lè bá ẹnu kálukú sọ̀rẹ̀. Èmi náà lọ́rẹ̀ ní gbogbo àwọn lè kéwú mi náà káàkiri gbogbo báwọn báyìí ṣe lo ayé. Bàbá wa dínkù ọlọmọsà kẹwọn afa Abdulkarim ìmáàmù àgbàrẹ̀ rẹ̀ lónìí ní sọ fún mi ẹ̀kọ́ ti kéwú àjọjẹ kékèké ni wọ́n jọ bí wá síra aládùúgbò ni. Òun tètè wá jọyìn ilé kéwú Zùmùrà láti kékeré. Àwa lọ primary school, ká tó parí primary school ti parí gbogbo tíra. Àwa tún fẹ́ lọ markasi. Àjọ òun náà ní òun fẹ́ ké sàkọ́fà àràbíyà yìí náà. Àjọ wa bẹ̀rẹ̀ sanawula ìdádíyà ní markasi.
Allah. Pẹ̀lú wọn.
Ee, ó ní ẹ̀rù wa ń bà òun láti yọjú sí baba alágbàjì. Ẹ pé ǹjẹ́ òun ọ̀daràn báyìí, ṣé òun àá máa tó òun kéyà yín ni? Ó ní baba díkò òun wá ń lẹ̀ mọ́ baba díkò wọn náà ń gbọ́ wọn lọ Agége bẹ́ẹ̀. Ó ní má bẹ̀rù, má ń já àdàfin náà nànà àdìyà náà ọwọ́ ìsìsáàdà náà, ìsìsáàdà lọ́wọ́ lọ́wọ́ fún alábàárìkà.
سبلنا. Allah. Allahu akbar.
Léyìí tó sì ti kún kẹ́kẹ́ fún ma.
Allah.
Ẹ àtakò Zùmùrà kankan.
Masha Allah.
Àlífà àtàná mọ́ ma, àlífà àtàná bá àlífà àtàná bá ń sọ̀rọ̀, gbogbo agbárí rẹ̀ nùsùsù ni.
Allahu akbar.
Kùránì, àdìsí, orin, ẹ àlífà máa float lọ ni.
Masha Allah.
Àlífà àtàná kátó wá pé bàbá wa Ọláyínká tó ní ìmàlójì fẹ́ràn àfa Ọláyínká.
Ọláyínká. Masha Allah. Wallahi.
Yóò máa wọnú sáyẹ́nsì, yóò máa ẹ máa wò pé sẹ́kẹ̀wù bàbá.
Wallahi.
Mo bẹ́ẹ̀ lọ́wọ́ àfa Kàrímù ní ṣé bàbá alágbàjì lo nǹkan fún àwọn àfa Ọláyínká yìí ni? Àfa Kàrímù ní àníyàn àfa ni.
Allah.
Gbogbo eléyìí náà ṣé kò tó?
Allah.
Ọlọ́run fún wa ní ọkàn téèyàn fi gbà fẹ́ni tọ́lọ́run bá ṣe nǹkan fún káà náà òfin lè rọ́nà lọ.
Àmín. Àmín. Allah. Àmín.
Ọlọ́run kó kẹ́ gbogbo àwọn àgbàlagbà tó ti lọ, láti rí àfa àgbà, àfa Alimi, Ọlọ́run kó kẹ́ wọn.
Àmín. Àmín.
Àfa ọba Abdulsalami, Ọlọ́run kó kẹ́ wọn.
Àmín.
Àfa tọkọ́kọ́ dénú àfa àgbà lẹ́yìn àfa Alimi, àfa Àbùbé, Ọlọ́run kó kẹ́ àtàwọn ọmọ wọn. Kùnbúrí Karatu, Badende, Akamusa Akalambi, Jirjisu, Shehu Ibnu Hiya, Shehu Muhammadu Maimasa, gbogbo àwọn àfa ńlá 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 ńlá, òdòdó àfa Àtàjù Dàdàbí, òdòdó Shehu Kamaludin, òdòdó àfa Bature, òdòdó gbogbo àwọn àfa ńlá ńlá, má dà sí sàlẹ̀ Àjàsá, gbogbo àwọn àfa ńlá ńlá tó ti lọ tí wọ́n ń jẹ́ yìí lẹ̀, Ọlọ́run kọ́ mọ́sàbá wa kẹ́ wọn.
Bẹ́ẹ̀ni, ọmọ híyà. Hiya. Allah. Àmín.
Àlùbáríkà tó ṣe sára ara wọn tí ẹ̀yẹ sọ́yà ni Ọlọ́run fáwọn náà.
Àmín.
Láti adébìrì rẹ̀ Sheikh Adam Abdullahi Al-Ilory Ridwanullahi alayhi, kúlú wallah.
Bismillahir Rahmanir Rahim.
Ẹ kẹ́ pẹ̀lú wọn, àwọn yẹn fẹ́ gbọ́hùn yín ni.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Barakallahu fikum. Ọlọ́mọsà kẹ́ gbọ́n Gbogbo àwọn tí wọ́n dá owó tí wọ́n sàpè kára tíra yìí ká máa pín sẹ́ńpẹ́ wọn náà kàtó sẹ́ndì wa ti sẹ́ndì owó yẹn, gbogbo àwọn náà ẹ ké Suratul Kawthar fún ẹ dákun.
Àmín. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Tọ́ gbogbo àwọn náà, Ọlọ́run jẹ́ àlọ́ ayé rẹ̀.
آمين.
Ọlọ́run wa an a'mala salihan Afẹ́sẹ̀ tiwa ṣiṣẹ́ rẹ̀ tó yọ́nú sí.
صالحا ترضى. آمين.
Wa adkhilni wa adkhilna bi rahmatika fi
خلنا في عبادك برحمتك في عبادك الصالحين.
Ọlọ́mọdé ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ fún Ọlọ́run.
آمين.
Allahumma ij'al dawlatana qa'iman wa ni'matana da'iman.
Àmín. Àmín. آمين.
Ọlọ́run, ìjọba Nàìjíríà bá mọ́sàbá gbé dúró.
Àmín.
Ìdẹ̀ra wájú ọlọ bẹ́ẹ̀.
آمين.
Bá a pẹ̀lú àwọn olórí wa, pẹ̀lú àwọn gọ́fẹ́nànsì wa, gbogbo àwọn rẹ́pù, gbogbo wọn, Ọlọ́run pẹ̀lú wọn.
Àmín. Àmín. Àmín.
Tá a bá ṣàdúrà fún ìyà tí ó jẹ́wọ́ pọ̀.
Wallahi.
Ọlọ́run bìtọ́nà tó sọ lẹ́hà, Ọlọ́run kọ́mọ́sá tí ó máa ràn wọ́n lọ́wọ́ lórí dáadáa. Ọlọ́run bá fi tì wọ́n.
Àmín ya Àmín.
Ọlọ́run ayé bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run. Kẹ́ ẹ dúró báyìí dáa fún àbùrọ̀sákì.
Bẹ́ẹ̀ni.
Wa akhiru da'wana anil Níparí.
Alhamdulillahi rabbil alamin.
Níparí, yáyà almarkaz walmudir wa yáyà almarkaziyun almukhlisuna lilmarkaz wa furu'uhu albarara alawfiya.
Awfiya.
Gbogbo àwọn afa dáadáa tí wọ́n dìde, Imamu Kanda, Imam afa Abdul Fattah ọjà tuntun, afa àwọn tájú, Ọlọ́run bá ṣe dáadáa fún Ọlọ́run àti ní kọ́lọ́n jẹ́rù yẹn pọ̀ nínú ìlú yìí, àti gbogbo àwọn ògo Ìlọrin náà tí wọ́n máa ń fẹ́ dáadáa náà, àti gbogbo àwọn IDPU náà iná àtẹ̀yìnà.
Àmín. بسم الله الرحمن الرحيم.
أعطيناك الكوثر
فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹ gbogbo àwọn tí ń wò wá náà, ó dédé afa Labibu àti afa wa Juma Adam náà, Ọlọ́run bá wa lé èṣù jìnnà. Suratu Quraish.
بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Subhana man la aiba fi wala khata. Subhana rabbika rabbil izzati amma والسلام.
يصفون. سلام على المرسلين والحمد لله رب العالمين.